Lọ́jọ́ 15 oṣù kínní ọdún 1966, ẹ kọ ọ́ lẹ̀ dáadáa o, ọjọ́ 15 oṣù kínní ọdún 1966, ó ní ìdìtẹ̀gbàjọba àkọ́kọ́ ó máa ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí o. Ọjọ́ náà ni ọ̀gágun Kaduna Nzeogwu ló ṣíwájú àwọn tó fẹ́ dìtẹ̀gbàjọba. Bẹ́ẹ̀ ni wọ́n fi ọ̀pọ̀ àwọn ẹ̀mí àwọn alágbára orílẹ̀‐èdè ṣòfò lọ́jọ́ náà. Àwọn alágbára tí wọ́n fẹ̀mí wọn ṣòfò lọ́jọ́ náà ni Olóyè Ládòkè Akíntọ́lá, Alhaji Tafawa Balewa, Sir Ahmadu Bello, Festus Okotie-Eboh àtàwọn alágbára míì bẹ́ẹ̀ ní Nàìjíríà. Ṣùgbọ́n o, lọ́jọ́ tá à ń wí yìí, ó ní wọ́n fẹ́ pa igbákejì olórí ìjọba ìwọ̀ oòrùn Nàìjíríà, Western Region, tó jẹ́ tilẹ̀ Yorùbá, ìyún Amòfin Fani Káyọ̀dé. Lásìkò tá à ń wí, Olóyè Ládòkè Akíntọ́lá ní olórí ilẹ̀ Yorùbá, òun ni premier, ìyún olórí ìjọba ìwọ̀ oòrùn ilẹ̀ Yorùbá, Western Region. Bẹ́ẹ̀ ni Fani Káyọ̀dé tó jẹ́ ògbóǹtarìgì agbẹjọ́rò, ó jẹ́ igbákejì ẹ̀. Lọ́jọ́ tá à ń wí yìí, àwọn tó fẹ́ gbàjọba wọ́n ti pín, tó fẹ́ dìtẹ̀ gbàjọba wọ́n ti pín ara wọn, wọ́n ti yan ẹnìkọ̀ọ̀kan tí á pa alágbára kọ̀ọ̀kan. Ẹni tí wọ́n yàn láti pa Fani Káyọ̀dé ó ní Captain Emmanuel Nwobosi. Ó ní wọ́n gbé iṣẹ́ ẹ̀mí Fani Káyọ̀dé fún o, tó sì kó àwọn ọmọ ogun ẹ̀ tó kó wọn lọ lẹ́yìn lọ ìlú Ìbàdàn tí Fani Káyọ̀dé ń gbé, tó tún jẹ́ olú ilẹ̀ Yorùbá tí agbára ilẹ̀ Yorùbá wà ńgbà náà. Gbàrà tí Captain Emmanuel Nwobosi tó dé ilé Fani Káyọ̀dé ní ìlú Ìbàdàn, inú ti pa gbogbo àwọn ẹ̀ṣọ́ ààbò ẹ̀ nípakúpa o. Èyí ló jẹ́ kí wọ́n ráyè wọnú ibi tí Fani Káyọ̀dé àtàwọn ẹbí ẹ̀ wà. Bí Fani ṣe rí wọn lọ́jọ́ náà, ẹ̀rù bà á, ṣùgbọ́n kó tó lè sọ ohunkóhun, àwọn eruku ti ya bò ó, wọ́n sì lu odidi igbákejì alákòóso ilẹ̀ Yorùbá nílùkulù níṣojú àwọn ẹbí ẹ̀. Lẹ́yìn tí wọ́n ṣe Fani Káyọ̀dé níṣekúṣe lójú ìyàwó àtàwọn ọmọ ẹ̀ ni wọ́n fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí lọ́wọ́ o, tí wọ́n sì gbé e lọ. Bí wọ́n ṣe gbé Fani Káyọ̀dé, tí gbogbo èèyàn tó mọ̀ sí Fani Power nígbà náà, tí wọ́n fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí lọ́wọ́ ni wọ́n gbé lọ lé ọ̀gá ẹ̀, èèyàn Ládòkè Akíntọ́lá, tí wọ́n sì pa Akíntọ́lá níṣojú ẹ̀ lọ́jọ́ náà o. Lẹ́yìn tí wọ́n pa Fani Káyọ̀dé tó sì ń bẹ̀ wọ́n ni wọ́n ní kó má wulẹ̀ bẹ̀ àwọn, nítorí pé ọjọ́ náà ìlú náà máa ráyè mọ́ o, àti pé òun àti Akíntọ́lá ọ̀gá ẹ̀ wọn yóò jọ pàdé lọ́run lọ́jọ́ náà. Níṣe ni Fani Káyọ̀dé máa ń sunkún sínú lọ́jọ́ náà, tí ìbànújẹ́ mú un pé kò sí àní-àní, lẹ́yìn ìgbà tí wọ́n ti pa Akíntọ́lá ọ̀gá òun lójú òun, wọn yóò pa òun náà. Báyìí ni wọ́n gbé Fani Káyọ̀dé kúrò nìbàdàn, ó di ìlú Èkó. Wọ́n ṣe dé ìlú Èkó, báràkì àwọn sójà Ìkẹjà ni wọ́n gbé lọ, tó sì jẹ́ pé èròǹgbà wọn ni láti fi ẹ̀yìn ọkùnrin náà tí a gbà ìyún drum kan sì yìnbọn pa á. Ṣùgbọ́n àsìkò tí wọ́n fẹ́ pa Fani Káyọ̀dé, ìnìrànlọ́wọ́ mà dìde. Ọ̀kan lára àwọn ọ̀gá sójà lórílẹ̀‐èdè ńgbà náà, ọ̀gágun Yakubu Gowon, olómà kó àwọn ọmọ sójà ológun tí wọ́n sì sáré gba báràkì Ìkẹjà lọ. Bí wọ́n ṣe débẹ̀, inú lọ kojú ìjà sí Captain Nwobosi àtàwọn ọmọlẹ́yìn ẹ̀ tí wọ́n fẹ́ pa Fani Káyọ̀dé, tí ọ̀gágun Gowon àtàwọn sójà tó kó lẹ́yìn tí wọ́n sì pa wọ́n ní ìpakúpa. Bí wọ́n ṣe pa wọ́n ìní wọ́n tú Fani Káyọ̀dé sílẹ̀ o. Inú Fani Káyọ̀dé dùn púpọ̀ lọ́jọ́ tá à ń wí, tó sì dúpẹ́ lọ́wọ́ Gowon. Kódà Gowon tó gbé Fani Káyọ̀dé lọ pamọ́ nítorí mọ̀ pé wìtìwìtì sì wà ńlẹ̀, wọ́n sì tó lè fẹ́ pa lọ́jọ́ tá à ń wí yìí o. Báyìí ni orí mà kó Fani Káyọ̀dé yọ lọ́jọ́ táwọn alágbára bíi Akíntọ́lá, Ahmadu Bello àti Tafawa Balewa tí wọ́n fi kú ṣèfàjẹ́ lọ́wọ́ àwọn tó fẹ́ dìtẹ̀ gbàjọba. Fún àǹfààní ẹ̀yin èèyàn wa, ọmọ Fani Power, èèyàn Fani Káyọ̀dé tí orí kò yọ, òun ni mínísítà ọ̀rọ̀ òfurufú lórílẹ̀‐èdè tẹ́lẹ̀ tó tún jẹ́ olóyè nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC báyìí, èèyàn olóyè Fẹ́mi Fani Káyọ̀dé. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, ìṣẹ̀lẹ̀ kàyéfì, ìṣẹ̀lẹ̀ mánigbàgbé, ìṣẹ̀lẹ̀ gbáǹkọ́gbì ó ti ṣẹlẹ̀ sẹ́yìn púpọ̀ nù tán orílẹ̀-èdè yìí o. Ṣùgbọ́n ẹ fọkànbalẹ̀, èyí tá a fi ń jẹ́ agbẹnusọ gbọmọ káàárọ̀ òjíire rèé. Ọ̀sọ̀ọ̀sẹ̀ ní gbogbo ọjọ́ Àbámẹ́ta, yùn Sátidé, ńlá máa mú gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ yìí wá lọ́sọ̀ọ̀sẹ̀ fún yín fún ìgbádùn yín. Ẹ jẹ́ káwọn akẹ́kọ̀ọ́ wa, àwọn ọmọ ọ̀dọ́ àsìkò yìí, kí wọ́n máa wo abala yìí, nítorí pé wọn ò lè kọ́ wọn ní gbogbo àwọn tá a máa gbéyẹ̀wò lọ́sọ̀ọ̀sẹ̀ nílé ìwé láéláé o, pàápàá lásìkò tí wọ́n ti pa ẹ̀kọ́ ìtàn rẹ̀ ní inú ẹ̀kọ́ iléèwé Nàìjíríà. Títí dọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ sọ fáwọn tí kò tíì máa wo tẹlifíṣàn yìí láti máa wò. Ẹ má jẹ́ ká jẹ́ aládàáni kan jẹ́, ẹ jẹ́ ká máa fi ránṣẹ́ ìyàn ṣí ẹ̀ sáwọn èèyàn láti máa wò, ká lè jọ mọ ibi tá a ti ń bọ̀ lórílẹ̀‐èdè, ibi tá a dé àti ibi tá a ń lọ.
Bẹ́yìn bá fẹ́ ṣe kóríyá àbí ìrànlọ́wọ́ kankan fún wa, nọ́mbà fóònù ọ̀gá wa tẹ́ pèrè 08052009427. Yorùbá Tòótọ́, agbẹnusọ ọmọ káàárọ̀ oòjíire.